Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó léyìí tó wà nínú rẹ̀. Àwọn òṣìṣẹ́ àjọ PENCOM ti gbé ìjọba àpapọ̀ tòun ti iléeṣẹ́ náà lọ sílé ẹjọ́. Bákan náà sì tún rèé, àwọn ọlọ́pàá ya wọ ibìkan níbi tí wọ́n ti ń ṣe ìpàdé àwọn àjẹ́. Nínú ìròyìn míì, àwọn ìròyìn ti fi léde báyìí lórí bí adarí kan tó jẹ́ ti àwọn agbésùmọ̀mí yẹn Túrújì bí ó ti ṣe sá mọ́ àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ológun lọ́wọ́. Àwọn agbésùmọ̀mí ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù báyìí sáwọn ará agbègbè Zamfara. Àwọn agbésùmọ̀mí tútù gbàjọba báyìí nínú àwọn ibìkan léyìí tó ń bẹ ní Kaduna. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Iwobi ni ó ti gbàmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù dáadáa jùlọ nínú ààrẹ lẹ́yìn tí wọ́n ṣẹ̀ báyìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé lórí Instagram láti tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló jẹ̀lẹ́kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ pè wá fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn òṣìṣẹ́ àjọ PENCOM ti gbé àwọn tó jẹ́ adarí iléeṣẹ́ náà tó ń ti ìjọba ilẹ̀ yìí lọ sílé ẹjọ́ látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti san owó oṣù fún wọn. Àwọn òṣìṣẹ́ náà léyìí tínú ń bí ni wọ́n ti ṣàdédé gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó ń ti iléeṣẹ́ PENCOM ọ̀hún lọ sí ilé ẹjọ́ léyìí tí ó ń bẹ lólùlùwà Àbújá láti rí wípé wọ́n tètè san owó oṣù fún àwọn. Àgbọ́ wípé nínú ìwé ìpẹ̀jọ́ náà ni wọ́n tún pe ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà nílẹ̀ yìí, ìyẹn Fẹ́mi Fálànà, léyìí tó tún jẹ́ alága fún àjọ PENCOM náà láti wá wí tẹnu rẹ̀. Àgbọ́ nínú ìròyìn léyìí tí wọ́n fi léde ní àná wípé ìgbẹ́jọ́ ọ̀hún ni wọ́n ti fi sí ọjọ́ 13 oṣù tó ń bọ̀ yìí o. Àgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ léyìí tó jẹ́ wípé àwọn òṣìṣẹ́ náà ni wọ́n gbà sẹ́nu iṣẹ́ ní oṣù kẹta ọdún 2017, tó sì jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn àjọ ọ̀hún kọ̀ láti gbà kí àwọn òṣìṣẹ́ ọ̀hún máa ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, tí wọ́n sì tún kọ̀ láti máa san ọ̀pọ̀lọpọ̀ owó àjẹmọ́nú àti owó oṣù fún àwọn òṣìṣẹ́ náà o. Àwa gbọ́ wípé àwọn òṣìṣẹ́ náà ló wá ń pariwo báyìí wípé ìgbésẹ̀ náà ló lòdì sí òfin, tí ó sì ń tẹ ohun tó ní ṣe pẹ̀lú ìwà léyìí tó jẹ́ wípé ó yẹ kí àwọn máa gbáyé gbádùn lójúmọ́lẹ̀ o. Ó wá ń rọ ilé ẹjọ́ náà láti pàṣẹ kí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ náà tó ń ti ilé iṣẹ́ náà tètè san owó fún àwọn táwọn jẹ́ òṣìṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Nínú ìròyìn míì, àwọn ọlọ́pàá ti ya wọ gbọ̀ngàn kan níbi tí wọ́n ti ń ṣe ìpàdé lórí ìgbàgbọ́ nínú ohun tó ní ṣe pẹ̀lú àjẹ́. A gbọ́ wípé àwọn ọlọ́pàá léyìí tí ó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ṣàdédé ya wọ ìpàgọ́ kan léyìí tó jẹ́ pé wọ́n ń ṣe lórí ìgbàgbọ́ nínú àjẹ́ léyìí tí wọ́n ṣe ní ọjọ́ Sátidé tó kọjá ní ìlú Makurdi ní ìpínlẹ̀ Benue o. A gbọ́ nínú ìròyìn léyìí tó jẹ́ pé ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn tí a mọ̀ sí Dókítà Leo Igwe, fi léde wípé níṣe ni àwọn ọlọ́pàá ọ̀hún ṣàdédé wọ ibi tí àwọn jókòó sí fẹ́ máa ṣe ìpàdé ọ̀hún pọ̀ pẹ̀lú àpérò lórí bí àwọn èèyàn ti ń ṣe àwọn tó jẹ́ àjẹ́ àti ìrònú àwọn èèyàn nípa àwọn àjẹ́ o. A gbọ́ wípé ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ń pè ní Advanced AFWA, léyìí tó jẹ́ pé wọ́n ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjẹ́ o. A gbọ́ báyìí wípé ọ̀gá ọlọ́pàá gàndé tó jẹ́ DPO ọlọ́pàá, ìyẹn Daniel Ezeala, sọ fún àwọn oníròyìn wípé ọ̀gá àwọn gan ló pàṣẹ kí àwọn lọ da ohun tó ní ṣe pẹ̀lú ìpàdé náà rú, kó ní kálukú sì máa gbalé rẹ̀ lọ.
A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó jẹ́ ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn léyìí tó jẹ́ pé wọ́n wà níbẹ̀ ní gbogbo wọn sá kíjokíjo lọ sí ilé wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́ wípé ẹgbẹ́ ọ̀hún ti ń bínú gidi gan ni látàrí bí àwọn ọlọ́pàá ti ṣe wá da ìpàdé léyìí tí wọ́n fẹ́ ṣe lórí ìgbàgbọ́ nínú àwọn àjẹ́ rú. Nínú ìròyìn míì, agbésùmọ̀mí kan léyìí tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Túrújì ni ó ti sá báyìí mọ́ àwọn ológun lọ́wọ́ ní dèédé àkókò tí wọ́n sọ àkàrà ìdúgbàmù sí ilé rẹ̀. A gbọ́ nínú ìròyìn léyìí tí wọ́n fi léde wípé ẹni tí ń ṣe Bello Turji, tí ó tún jẹ́ ọ̀gá àgbà fún àwọn agbésùmọ̀mí ní agbègbè Zamfara, ni ó ti ṣàdédé mórí bọ́ báyìí nínú ìdúgbàmù léyìí tí àwọn ọmọ ológun ọkọ̀ òfurufú nílẹ̀ wa sọ sí agbègbè rẹ̀ léyìí tí ó wà ní Fakai Shinkafi ní ìpínlẹ̀ Zamfara o. A gbọ́ wípé lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ti léde wípé arákùnrin ọ̀hún ni ó ṣeé ṣe kó tún padà sínú iṣẹ́ ìgbésùmọ̀mí rẹ̀ ní àwọn ikọ̀ ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà látara ọwọ́ àwọn ọmọ ológun òfurufú ni wọ́n ṣàdédé lọ sí ilé rẹ̀ lébi tó yẹ pé òun àtàwọn yòókù rẹ̀ wà tí wọ́n sì sọ àkàrà ìdúgbàmù síbẹ̀ o. A gbọ́ nínú ètò lè tó wà léde wípé àkókò náà ni Túrújì àti àwọn yòókù rẹ̀ ń jókòó tí wọ́n ń ṣe ìkómọjáde lẹ́yìn tí ẹnìkan nínú ẹbí ọ̀hún ṣẹ̀ṣẹ̀ bímọ. A gbọ́ pé lẹ́yìn rẹ̀ yìí, Túrújì ọ̀hún ni ó ṣàdédé lọ sí mọ́ṣáláṣí láti lọ kírun. Àní pé àkókò yìí gan-an ni àwọn tí ó jẹ́ ọmọ ogun nílẹ̀ wa lọ síbẹ̀ tí wọ́n sì sọ àkàrà ìdúgbàmù ọ̀hún síbẹ̀ o. A gbọ́ wípé àwọn díẹ̀ nínú ẹbí rẹ̀ ló padà gbẹ́mìí mì nínú wàhálà báwo wọ́n pé tí wọ́n sì sin wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ ní agbègbè náà ni àti gbọ́ wípé ẹ̀rù ti ń bà wọ́n látàrí pé ó ṣeé ṣe kí Túrújì ọ̀hún tún bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ní agbègbè náà látàrí ìgbésẹ̀ léyìí tí ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa tí wọ́n gbé ṣe òun ní jàǹbá. Àwọn agbésùmọ̀mí tún ti ń ya wọ agbègbè kan tí a mọ̀ sí Zamfara báyìí tí wọ́n sì tún bẹ̀rẹ̀ sí ní dà wọ́n láàmú níbẹ̀ o. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí kan ni wọ́n ti ya wọ agbègbè kan tí a mọ̀ sí Gawa ní ìpínlẹ̀ Zamfara báyìí, níbi tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní da àwọn tó ń gbé ní agbègbè Kaura Namoda láàmú báyìí o. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ṣàdédé gbé ọ̀kadà alùpùpù wọ agbègbè náà ní dédé aago 9 alẹ́ ní ọjọ́ Sunday àná o. Lọ́wọ́ kan náà, a gbọ́ wípé àwọn tó ń bẹ ní agbègbè náà, tàgbàlagbà àtọmọdé, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá fún ẹ̀mí wọn báyìí, níbi tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti tilẹ̀kùn báyìí mọ́rí látàrí wàhálà tí àwọn agbésùmọ̀mí ọ̀hún fà ní ìlú náà o. A gbọ́ pé wàhálà ọ̀hún náà ló ṣẹ̀ tó ti jẹ́ wípé ó ti ń wáyé tipẹ́tipẹ́ ní agbègbè náà o. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wàhálà ìgbésùmọ̀mí ló mú kí wọ́n máa jí màálù tó ń ti àwọn nǹkan míì gbé lọ níbẹ̀ láti ọdún 2019 o. A gbọ́ pé tí ẹ bá gbàgbé, wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti ṣàdédé fún àwọn agbésùmọ̀mí ní ọkọ̀ léyìí tó ju bí 15 lọ, tí wọ́n sì tún fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti rí wípé wọn ò ṣe ìwà ìgbésùmọ̀mí mọ́ ní ọdún 2020 lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ náà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, ìgbésùmọ̀mí túbọ̀ ń le sí ní ìpínlẹ̀ náà ni. Àwọn agbésùmọ̀mí tún ti dí ẹnu ìloro léyìí tó ń bẹ ní Kaduna báyìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gba ọkọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń lọ lójúnà náà. A gbọ́ wípé ẹnìkan dondo báyìí ni àwọn agbésùmọ̀mí ti padà pa, tí wọ́n sì tún jí àwọn bíi olóko bíi mẹ́ta míì gbé lọ ní àná lẹ́yìn ìgbà tí wọ́n dínà kan léyìí tó ń gbà ní agbègbè kan tí a mọ̀ sí Bukin Gabas ní Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna o. A gbọ́ wípé ìròyìn náà ló jáde láti ẹnu ẹgbẹ́ kan tí a mọ̀ sí Benin Emirates Progressive Union, ìyẹn BEPU. A gbọ́ wípé ọ̀gá àgbà wọn ni ó fìrìn náà léde wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣe ìkọlù àbàdì sí wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti gbà lọ́wọ́ wọn. Wọ́n pé ọkọ̀ léyìí tó tó bíi 30 ni wọ́n ti gbà lọ́wọ́ àwọn èèyàn níbẹ̀, tó sì jẹ́ wípé wọ́n tún gba owó láti tú ẹnikẹ́ni léyìí tó bá jí gbé sílẹ̀, tí wọ́n sì tún gba ọ̀pọ̀lọpọ̀ owó ìsákọ́lẹ̀ lọ́wọ́ àwọn àgbẹ̀ níbẹ̀ o. A gbọ́ nínú ìwé léyìí tí ọ̀gá àgbà BEPU ọ̀hún Ishaq Usman Kasai tí ó fi léde wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ arìnrìn-àjò tí wọ́n gba gbọ̀n kọjá ni wọ́n jẹ́ jíjí gbé báyìí, tó sì jẹ́ wípé wọ́n ní láti máa san ogunlọ́gọ̀ owó kí wọ́n tó fi wọ́n sílẹ̀ o. Wọ́n pé owó tí wọ́n ń gbà òun náà ló tó bí owó tó tó bí ₦300,000, ìgbà míì mílíọ̀nù 1 náírà o.
Lọ́wọ́ ẹnikẹ́ni léyìí tí ọwọ́ wọn bàbá yìí. Wọ́n pe ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ sì rèé òun ni wọ́n ti gbà lọ́wọ́ ẹni tó bá ní ọkọ̀ ní agbègbè náà o. A gbọ́ wípé àjọ BEPO ọ̀hún ló wá ń bẹ ìjọba báyìí láti tètè gbé ìgbésẹ̀ kó lè wípé àwọn agbésùnmọ̀mí ọ̀hún yóò kó wọn kúrò nílùú tán. A gbọ́ wípé gbogbo ìgbésẹ̀ láti bá ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn DSP Mohammed Jalige, ló jẹ́ wípé kò bọ́ sí i. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Iwobi ni ó ti pegedé báyìí lẹ́yìn tó ta kàngbọ̀n dáadáa nínú àrè lẹ́yìn tí wọ́n ṣẹ̀ gbá sẹ́yìn yìí. A gbọ́ wípé agbábọ́ọ̀lù Alex Iwobi, lẹ́yìn tó jẹ́ pé ó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ kan tí a mọ̀ sí fún ikọ̀ kan, ni ó ti jẹ́ wípé báyìí wọ́n ti fún ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lẹ́yìn tó pegedé jùlọ, lẹ́yìn tó jẹ́ wípé ikọ̀ Everton lẹ́yìn tí agbábọ́ọ̀lù ọ̀hún jẹun fún dáadáa gbá bọ́ọ̀lù tí wọ́n sì na ikọ̀ míì, ìyẹn West Ham, lámì 1-0. A gbọ́ nínú ìròyìn náà wípé agbábọ́ọ̀lù ọ̀hún ní ojú ọmọ ọdún 26 lọ, lẹ́yìn tó jẹ́ wípé ó ṣe ìrànlọ́wọ́ fún agbábọ́ọ̀lù Noah Mampe, lẹ́yìn tó jẹ́ pé ìyẹn padà gbá bọ́ọ̀lù sáwọn fún ikọ̀ náà. A gbọ́ wípé nínú àrélé tí wọ́n ti ń gbà ọ̀hún, ìyẹn Premier League, ló jẹ́ wípé ikọ̀ ọ̀hún ti kọ̀ báyìí láti gbá bọ́ọ̀lù kankan sáwọn lẹ́yìn ìgbà tí wọ́n ti wá sí orí pápá bíi ẹ̀ẹ̀mẹ́fà. A gbọ́ wípé báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́, Iwobi ọ̀hún ni wọ́n ti wá gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù léyìí tó ṣiṣẹ́ jù láti rí pé bọ́ọ̀lù ọ̀hún padà wọ àwọn náà. Iwobi ọ̀hún ló wá ń padà ń gbóríyìn fún Lampard, léyìí tó jẹ́ wípé ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ náà látàrí iṣẹ́ ribiribi léyìí tí ó ṣe lórí òun. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèrògbà yín síbẹ̀ o. Bákan náà lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé bákan náà lórí ti Instagram wa láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó lè tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn òṣìṣẹ́ àjọ PENCOM ti gbé àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà nínú iléeṣẹ́ náà lọ sí ilé ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti ya wọ ibì kan níbi tí wọ́n ti ń ṣe ìpàdé lórí tàwọn àjẹ́ tú wọn ká. Bákan náà, ọ̀gá àgbà tó ń ta darí fún àwọn agbésùmọ̀mí kan tá a mọ̀ sí Túrújì ló mórí bọ́ báyìí lọ́wọ́ àwọn ọmọ ológun nílẹ̀ wa. Nínú ìròyìn aré ìdárayá, àmọ́ a fún wípé Iwobi ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ báyìí lẹ́yìn ìgbà tó jáwé olúborí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ta kàngbọ̀n jùlọ nínú àárẹ̀ lẹ́yìn tí wọ́n ń gbá lọ́wọ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi ètò ń tayọ̀ pàdé, ire o.